Hello, this is TimokstarboyChannel Blogs. Yeah, we are coming again. We are showing you live. Ẹ wo ibi tó bàjẹ́ ní Balógun from Ìdúmọ̀tà ni o náà ti gbé wá. Ẹ ṣá ẹ wò bẹ́ ṣe ń wò, ẹ wò bẹ́ ṣe ń wò, ṣe wọ́n ti bà gbogbo ẹ̀ jẹ́. Ẹ wò, ẹ wò Èkó, ẹ wò Èkó.
Okay, try and reach us back. Morning.
Àwọn Sanwó-Olú and co.
All right, you back call.
Sanwó-Olú àti bàbá, ẹ wo bí wọ́n ṣe bà Èkó jẹ́. A dẹ̀ sọ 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 lẹ́nu wá ń rùn. Ṣẹ́yìn náà ti ń rí live. Ẹ wọ́n ṣe ṣe ṣọ́ọ̀bù oníṣọ́ọ̀bù. Ṣé achievement wo ni àbí legacy wo la fẹ́ ka irú eléyìí sí? Ẹ́ ṣé ohun tó ń rán wọn nìyí?
Hello, caller. Good morning.
You can take a look. Look at how the place is now. So everywhere is scattered.
Hello, good morning.
Even some people, they are not open the shop because of all this stress.
I think we have a full line here. Hello.
You can see this is what we've been campaigning all about, that APC, they are nonsense. Ẹgbẹ́kẹ́gbẹ́ ni wọ́n. Àti PDP àti LP, gbogbo wọn ìranù ní gbogbo wọn. A ní ká gba Yorùbá nation. Ẹ ṣe ti rí?
Check it. We check it.
Ṣẹ́yìn náà fojú ara ń rí, ẹ̀ ń rí gbogbo ẹ̀. Ẹ wo bóyá rí. Ẹ wo bá ṣe damage gbogbo ṣọ́ọ̀bù oníṣọ́ọ̀bù. Òun la fi hàn yín yìí o. Ṣe wo bó ṣe ń lọ? Bó ṣe ń lọ nìyẹn, both left and right. They are just damaging the shop, the house, everywhere is scattered. Everywhere is scattered. You can see. You see how the damages is, how they destroy the building. Ṣé ẹ rí gbogbo ẹ̀? Inú mọ́tò la wà láti ń fídíò yín. We are now at Balogun Market. Ṣé ti rí gbogbo ẹ̀ bó ṣe ń lọ? Ẹ máa bá wa share ẹ̀. Àwọn APC ti bàlú jẹ́. Àwọn ẹgbẹ́ Sanwó-Olú àti Èmi ló kàn. Bàbá Èmi ló kàn. Ẹ wo both left and right. Wọ́n ti bà, ẹ wò, ẹ wo bá yẹ destroy gbogbo buildings. Gbogbo structure yẹn kò pé mọ́. The building structure is okay. See, even you can see at the road, at the main road, the garbage. Look at how dirty it is. It's unkept. See the building we are talking about. See how they are destroy the whole building without having any plan to construct it back. They are just putting people in danger.
Yes, sir. Morning.
They put the livestock in danger.
They no fees. They no
So what can we write home about this? What can we write home about? What kind of nonsense is this? We've been shouting for a long time that these people, they don't have any capacity. They don't have any agenda. It is their own agenda. It's all about their me, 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 me syndrome. All about their selfish interests. See how the whole place is messed up. See, this is what we've been talking about. Huh? You can take a look. This is not a film or we are doing a skit. This is live. This is show live. We are showing it live. See how everything mess up, you know. See how they demolish the whole place. Anyway, please share when you are watching this movie. Whenever you are watching, whatever you are thinking, give us your comment. Just write your comment below. So share, share, share. God will bless you. This is the APC work. Èmi ló kàn and Sanwó-Olú. We are in Balogun Market at Lagos, Lagos Island Marina. So thank you for watching. Please don't forget to subscribe to our YouTube channel, TimokstarboyRealityTalks TV, and at Facebook, TimokstarboyChannel Blog. God will bless you all. Have a wonderful day. Bye.
As a matter of urgency, announce reduction
See the police are all this. What is the name? I don't even know the CBD.
They call them CBD.
And other political
They are different from the road police.
Ọlọ́run á gbà wá.
They are just doing their own stuff. You can see.
Nigeria. Temitope Ọ̀nàtóyè.
You can see them.
Community.
They mess the whole place up. Just mess up the whole place. Okay, thanks, y'all. See you soon. Bye.